Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. And don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. Hello everyone, welcome to Toyeen.
Faces, they are saying they are for justice.
Àárín méjì ni mo bá wọn.
They will start antagonizing themselves. Are we not seeing it today? We are seeing it.
Ẹ dára rẹ̀ náà.
Àárín méjì ni mo bá wọn.
More and more will come.
Ah,
Sórí nǹkan tó ń dùn èmi jù ni wípé àwọn critical thinkers or
èèyàn mélòó ló fẹ́ bá jà?
Wàláì.
critical thinkers, they are not seeing things in the way of the law.
Critical thinker tó ẹ̀sẹ̀ jọ ìṣe ẹ̀ forúkọ wọn.
Àwọn wo lọ́wọ́ tí àwọn wo lọ́wọ́ yẹn gan bó náà wà?
And I will still continue saying it.
Ẹ̀wọ̀n dájú yọ̀ọ̀tì ni.
Who gave Muyiwa power of attorney?
Ìmọ̀ Daddy York ṣé Daddy York lórúkọ kí ni wọn?
Wọn ò bá yín dá sí, wọn ò béèrè owó lọ́wọ́ yín, wọn ò dá sí yín.
Joseph Aloba did.
Ṣọ́ọ̀ ni Daddy Lord àbí York?
Do they know the meaning of power of attorney?
Ẹ wọ́n dájú yọ̀ọ̀tì.
For me to give you power of attorney, I've considered everything to you on my behalf.
Wọ́n máa wá sọ mi ti mo ti rí wọn rí, mo ti wọ́n rí.
Wọ́n ti wá sọ́dọ̀ yín rí nà.
To fire and to employ. To agree and to disagree on my
Ta ló tún sọ̀rọ̀ yìí tó ń sọ̀rọ̀?
Kí ni Olúkáyọ̀dé àbí kí ni yẹn jẹ́?
behalf. Now, I'm happy for what Crunch Queen has said again today.
Ó sọ ní crush queen, ẹni ẹ̀dẹ̀ ní crush wèrè.
That the trustees to go for me,
Ẹ mo ẹ wọ́n ti fi lórúkọ
Wọ́n ní crush queen.
they are four in number.
náà.
Kí ló tẹ́ fún ẹ má pè ní
Sọ fún mi, mo ní
One has gone
ẹ̀mí ò mọ̀, ẹ má bínú o.
mo ti sọ fún mi, mo ní kọ́ńtì queen mi.
to FBI in
Àmì ò mọ̀.
Mo ní kọ́ńtì queen mi.
USA wò táwa wà láti lọ clear ara wọn.
Bàtà ti kọ́ sí sàlẹ̀ wọ́n kọ́ pọ̀.
Before Lighton went to clear herself at FBI,
Ok, ẹ̀yin kọ́ ni Daddy Lord. Òkè Daddy Yọ́ọ̀dì àbí kí lẹ̀ ń pè é? Ok, mo rí ẹ̀yin lánàá.
àwọn group kan ló ṣiṣẹ́ débẹ̀ o.
Àṣebẹ́yìn wá sọ́dọ̀ mi lánàá.
And these are one of the reasons when I come to Yomi's platform, I tell Yomi some things.
Mo mọ̀ ṣe bí mo rẹ́yìn lánàá.
Talk less. Talk less. These are machineries to weapon to fight your enemies or distractors. When you don't talk, they don't know your plan. But when you talk, before you get there, they've getting there before you. They've planned how they will destroy that format. And we can see it's happening. Look, I have no grudges against Babaloba.
Why do you shoot
Òun ló bí Mohbad. If he says no more justice today, no problem.
Okay.
Àwọn Yorùbá máa ń sọ wípé tó bá débì kan, àá fẹ̀yìn fẹ́lẹ́yìn.
Ṣé oríjókòó yóò sùn láti ní ẹ̀pọ̀n láti ti máa kéré o.
Tẹ́ bá lẹ́ẹ̀ ṣe mọ́, owó tá a fún yín, ẹ account fún. Ẹni tó bá wù á béèrè owó ẹ̀ padà tó bá rí pé òun wà justified.
Ó ti pé kò lẹ́pọ̀, ṣé wọ́n parọ́ ẹ̀?
Oríjókòó yẹn ti máa yẹ kó máa dìde
Wọ́n ní kò lẹ́pọ̀.
Ìyẹn ni mo fi rẹ́rìn níjọ́ téèyàn kan sọ nínú wọn pé wọn ò force anybody.
nítorí bowel cancer, bowel nominee bowel torí bowel cancer yẹ kó máa dìde torí bowel má.
That was a GoFundMe.
Tí máa ń ṣe láìpẹ́ mi ò lè jókòó.
Ṣé wọ́n gbàgbé àwọn cases kan tí American government láti sọ pé wọ́n gbọ́dọ̀ lọ dá owó àwọn èèyàn padà tí wọ́n dá lórí case kan?
Tí bá ṣe ń lọ ta máa lọ jẹun. Irú mo yẹ bá yín sọ̀rọ̀ sí kíchìn ni mo wà ní
I could not remember that case anymore.
Ìgbà torí owó nǹkan tí mo fẹ́ yìí sáwọ́ this of
A máa jókòó wèrè sójú kan.
On GoFundMe.
Ọkùnrin kùn lójoojúmọ́ ló wá láìfò ojoojúmọ́ látàárọ̀.
The report they've given us,
Time to close lánàá. Ó pẹ́ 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 pẹ́.
how they
Torí bowel cancer lèmi tẹ̀lé sọ bẹ́ẹ̀.
spend the GoFundMe money. If I'm not mistaken, 80% or 90% are saying they are not pleased. So what are they telling us?
Gogo.
Tí n bá fún ẹ ní nǹkan, kó lò ó fún nǹkan kan fún mi, tó o bá lò dáadáa, ẹ̀tọ́ mi láti béèrè nǹkan tí mo fún ẹ padà pé iṣẹ́ tí mo rán ẹ kọ́ ló jẹ́, bá ń gbowó mi. Òun ló ṣẹlẹ̀ yìí.
Àwọn tó ń sọ̀rọ̀ yìí, wọ́n lè má lówó ńbẹ̀ rárá o, ṣùgbọ́n àwọn ló ń rádaràda.
It's just a pity the public got themselves where they don't need to get themselves. As one caller have said, Baba Mohbad does not need a lawyer. It is Mohbad that needs a lawyer. Because Mohbad is the one that wants to get justice. Tó gbé wa dìde. And I went further telling us sometimes.
Ṣé òkú ló nídìí lọ́ọ̀yà ni? Ṣèbí bàbá náà ló máa gba lọ́ọ̀yà fún?
Baba Mohbad kan ló pariwo fún ìjọba kán
Bíbí yìí gbàdúrà títọ̀ kí.
Olórí burúkú wọn.
exhume Mohbad now.
Ta ni wọ́n wá gba lọ́ọ̀yà fún?
Our public,
Ṣé kò ṣe Mohbad ló ní lọ́ọ̀yà?
our public, under no circumstances,
Tó ń ṣe bí olórí burúkú owó òkè wọ́n lè lóun kàwé. Wẹ́ẹ́ wọ́n ti sọ wọ́n ti ní illiterate platform ni wọ́n ná.
the trustees don't have the right to move money from GoFundMe to another account for private use. Even though they are going to do that, they must come back to the public to tell the public what they want to use that money for. And the public will say, let's go ahead.
If somebody is commenting, Ẹ jọ̀ọ́ sir, daddy, somebody is commenting that nurse was paid, nurse injected Mohbad dead body. There is evidence for it. Ẹni yìí wá síbí lánàá, ó sọ pé òun fẹ́ bá Uncle Lati sọ̀rọ̀. But
If that's so, Kid Boss, I'm happy for that information. Yomi Fabiyi, on your
the person is in the comment section.
Latisne, maybe let me bring me down.
platform. Before, excuse me, let me land before, let me just pump in and I will step down.
Let that person come up. Let that person come up.
Let me pump in and I will step down. Yomi, on your platform, you know I told you that if truly the nurse came in and he said he worked on Mohbad, that means the nurse was part of the people that embalmed Mohbad.
Everybody mama wá ni wọ́n fẹ́ gbowó ni. Èmi náà mọ ohun tó pa nọ́ọ̀sì ẹgbẹ́ mi sókè.
Do you remember? If they are still existing, the nurse came in.
Yeah.
That means the nurse worked on Mohbad's dead body in helping.
It's obvious now. The video will come out very soon.
Bring
It's obvious.
God bless you.
him up, moderator.
God bless you. You see,
Richard something something lórúkọ.
Yomi, ó ti débẹ̀.
God bless you. Ṣẹ́rí, à ń rí revelation. Àfúrásì, a dẹ̀ ń sọ pé ọlọ́pàá òṣìṣẹ́, ọlọ́pàá ń fi wá ṣe yẹ̀yẹ́, ó ń fi àwọn ẹbí ọlọ́ba náà ṣe yẹ̀yẹ́. But ó ti ń
Ẹ̀yin tèmi
Ṣẹ́ni ẹ fẹ́ wá
di
lórí Facebook ẹ jẹ́ lọ bí a máa rí comment section.
sókè? Aisa, Dr. Lukade, ṣẹ́ni ẹ fẹ́ wá sókè ni?
He requested to come up
There ṣé comment section mi rò? I'm coming. Let me.
yesterday, but I'm busy, so ó ṣáà ń sọ mò ń wò ó, ó sọ pé òun ní nǹkan tó fẹ́ sọ, òun ní nǹkan tó fẹ́ sọ.
Ó yá now, ó dẹ̀ ní only with evidence.
Let them bring
So àárọ̀ ìsìn
Can't be
let them
ó tún ti wá dé
everybody.
bring the person up.
ẹ̀ ó tún ti ń sọ.
Let them bring him up.
Ẹ jẹ́ ká wá bá gbé wá sókè.
Are you getting me? Tó bá yá, ìjọba fún rẹ̀ máa dìde. We are getting there.
Kí máa ń gbé sókè yẹn tó ń parọ́?
Ó máa wá di government versus Aloba.
Àwọn wèrè,
Ó máa di kí ni? Government slash Aloba family.
àwọn wèrè rọ́.
Because this embarrassment is getting too much. It's getting too much. It's getting too much.
Ẹgbẹ́ sókè àwa ń bí.
It's getting too much. Now, the same critical thinkers, they've been making noise for over 1 week after this report now, that Muyiwa should come and address them. They gave Muyiwa up till yesterday. Muyiwa has not shown up. Oh. Show up for what?
Why is not coming out? Èmi àti wọn ti sọ̀rọ̀ lóhùn wá ta.
Is Muyiwa the only trustee?
No, they have right to question. Kò ṣe gbọ́ àwọn critical thinkers yẹn náà lè máa sọ pé bóyá NEB. If they are pushing them in a direction they might not know.
No, I'm not calling them evil persons.
And they might salvage their integrity.
Why is Muyiwa not coming out? Why should it be Muyiwa alone?
It's the power of the attorney.
Wait, why should it be Muyiwa alone?
Àwọn ẹni ṣe orúkọ wọn jà fún wọn, ọmọ kan parọ́ fún wọn.
Why should it be Muyiwa alone that will come and explain? We have four trustees in that place. One person has gone to FBI to declare herself. Is it not a concern for the remaining three that they are sitting on gunpowder?
Hello, sir. Hello, Quickly to say something, sir. Permit me.
Yeah.
Now, yes, we have four trustees, if that's the route you want to go to. But people need to understand the existence, how the GoFundMe came about. Mama Lighton was the brain behind the GoFundMe. All right. So she said she wanted to go create a GoFundMe. Then Mr. Muyiwa said he has already created a GoFundMe in December 2023. All right. So they put Mommy Lighton, Baba Mohbad and Mr. Muyiwa were the first name on the GoFundMe before they included Buki and Crunch Queen on that list. Now, Mommy Lighton,
I'm not a trustee. Please correct yourself. I'm not there.
Ẹ̀hẹ́n, ó ti dé gbàm.
sorry, I take that back. Sorry about that.
Please take it back. I beg you. I'm not there at all. At all.
Okay. Oh, what you did was that you were just
Please mention the names. Please correct yourself. I'm not comfortable with that statement.
Yes, ó ti dún woro, ó tún woro.
I'm not there.
Kí ẹ jókòó dáadáa.
Famiwa, Mommy Lighton, we again. Yeah, that's the yeah, and Baba Mohbad. Those are
Tọ́ba Ayọ̀délé Fámúyìwá, Ọláìtàn Paul, Bukola Jesse.
Ẹgbẹ́ mi náà power tap à ń jọ ara wa ń bí.
I'm not there.
Yes. Yeah, all right. So stand to be corrected. So now, what now happened is that Mommy Lighton was not never aware of how we can all what you guys can see how money was going to the GoFundMe.
The pay list on the GoFundMe is what Mommy Lighton sold. Èmi ni mo pe Mommy Lighton fúnra mi. The moment we find out in December, pé Mommy Lighton, are you aware that they started touching the money in the GoFundMe? In fact, I had to tell her that go to the police. That is it at that time. So Mommy Lighton was not even aware of what was going on. Now, Bukky Jesse, mo ti post video tí Bukky Jesse sọ wípé òun mọ bí owó ṣe ń wọlé bó ṣe ń jáde. Mo ti post ẹ̀ lórí timeline mi, ẹnu ara ẹ̀ báyìí ló fi sọ. He knows everything, how money is going in and coming out.
Ó ti di woro sí woro.
She knows about it. I can peg it. So that's what I'm trying to say, Mr. Olukayode. Thank you very much.
Kí wo kan ṣe olúwèrè tó ń sọ̀rọ̀ yẹn, olórí burúkú ni, ara ló ń ta boss
God bless you. Your submission is accepted
Kí ló dé, kí
guy.
for me.
ló fẹ́ pè á ní woro sí woro ni?
I don't know others.
Ara ló ń ta boss guy, ara ló ń ta ẹ́.
So, we have a long way to go.
Crush queen wà nù wọn tó ní kọlu ẹ́, crush queen ó wà nù wọn.
Now, the public has woken up. How do we go about it now? The money in the GoFundMe is public money. Part of the money in Access Bank is public money to fight justice for Mohbad. Now, the public is ready to pursue the justice for Mohbad. If the public needs funds, even though we are going to contribute more money,
Ẹ̀gbọ́n K, ẹ jẹ́ support point ẹ raise bẹ́ẹ̀.
Wọn ò béèrè owó lọ́wọ́ company.
When I made that post and it was being circulated, I got two calls on the green app. And the concerns, both people, a male and the female, Mr. Lati Emagbo, the concern they raised because from my post, they only saw I mentioned GoFundMe and Access Bank. So bàtà wọn call yẹn mi wọlé lọ́tọ̀ọ̀tọ̀. The same thing not just saw wọ́n ní Crunch Queen. Oh, ṣe fi why didn't you put the Access Bank account, the Wema Bank account on your post? And I told them, when I told them, I said, calm down. Wema Bank, ó máa fojú ara ẹ̀ hàn. I have 12 years banking experience. It's not a joke. From the audit they will do on Access Bank, it will be traced to Wema Bank. Wema Bank gan ló máa rìn wọlé pè mí rèé. So I told them not to worry. Part of public funds is in Wema Bank. So when they do the audit trail, it will show the debit and the transfer to where? It will show Wema Bank. So I told them not to worry. Wema Bank kò tí escape. Baba Mohbad ò jẹ lọ. Gbogbo ibi tówó yẹn bá wọ̀, ìtumọ̀ audit trail ni pé wọ́n á trace owó yẹn. Forensic audit, they do it on account statements. So I told them, Wema Bank has not escaped. Public fund is in Wema Bank. So for everybody hearing me and for the gullible thinkers listening to me, Wema Bank will be audited.
Orí ẹ bàjẹ́.
For the records. Ẹgbẹ́ máa sọ̀rọ̀ lọ.
All right, ẹ kì í add, let me just ẹ jẹ́ Mr. Olukayode, jẹ́ kí n náà add the list so that tata máa sọ̀rọ̀ á di odindin. The fact is that people need to understand that the Wema Bank account was the first account tí àwọn èèyàn ń kówó sí.
Bí àti ṣe máa ń rẹ ọ̀rọ̀ sí nìyẹn.
People were put before that was the emergence of before the emergence of the existence of the Access account. All right, so people were putting, they were giving Baba Mohbad money for personal use. They're also giving him money towards justice for Mohbad. So at the very beginning, when the people that are very close to him, people are using their own personal money for justice for Mohbad, and they said, Baba, okay, can you just take 50,000 or 100,000 out of the whatever that people were giving you? Baba, we kept on saying, no money, no money, no money. We knew that he was lying, because each time we asked him that, Baba, can you take out of the money in the Wema Bank account or that people are giving to do quickly do something, and we say, I don't have no money. But we are aware that people were giving you money. Of course, because he's the whole signatory, that is his personal account.
And those people should bring the receipts now.
So we said, Baba, that is going to be your personal account.
Those people that said I'm giving me money, let those people bring the receipt out.
There's a need for us to open another account.
Stop guessing.
Because as at that time, we have over 30-something GoFundMe that we don't even know.
I hate guessing. Bring the receipt out and your proof.
They open different GoFundMe on behalf of Joseph Aloba, and everybody was just siphoning money from it. Different platforms have GoFundMe. So now, I was one of the people that requested, Qureshi was there, yes, he also put mountain, that there's a need to open a different account, the Access account. And I'm going to say it again and I will repeat it again and again, that the Access account does not belong to Joseph Aloba.
TikTok wọ́n ti ẹ̀yẹ́ ara Facebook, TikTok tí wọ́n ti gbowó lọ o. Million, million, million náà ń gbà bíbà.
That Access account belongs to Justice for Mohbad. That is the main purpose why the Access account was created. I have the foundation on my phone here of that Access account. Of the people That told Baba, number one, Sherry, gbogbo yín tẹ́ wà níbẹ̀ yẹn, mo máa gbé gbogbo orúkọ yín, gbogbo all your pictures máa gbé jáde síta.
Yes, we need it.
That's what I keep saying is that you are fighting Odumosu. Odumosu has a lot on him.
Ẹ jẹ́ ìṣẹ̀ lọ follow gbogbo wọn, people yìí mi ò follow wọn rárá.
Don't defend Baba Mohbad.
Gbogbo yìí máa lọ follow.
He has a lot. Now, they came out that the main reason why we have the Access account was because of pé Baba Mohbad is not being truthful with the Wema Bank account. So what then, okay, for peace to reign, you let the Wema Bank account be your personal stuff. The Access account will be for justice for Mohbad.
Yes now.
Now, number two, we still do not allow, we allow emotions to cover us, our mind. We allow Joseph Aloba because he's the father. We're only giving him the honor because he's the father of Mohbad. Like I said, I was one of the foot soldiers for Joseph Aloba, thinking that he was looking for justice for Mohbad.
Ọ̀rẹ́ mi, good afternoon.
If you do something that you use, if you do something and whatever you are doing is delaying justice, that makes you to be an anti-justice. That's a straight point. Baba, because you are the father of Mohbad, want to give you the honor to be a part of the signatory to this. But because of the game you were playing with the Wema Bank account, this Access account, we're going to have four signatories. They voted for four people to be part of a signatory to the Access account. Unfortunately, but our other four people here, they were in the diaspora.
Yes, happy weekend, ọ̀rẹ́ mi.
So when they went to open the Access account, the bank did not allow four people to have access to this.
Ìyá Paris ẹ mú sí náà.
There's a noise there. Yeah, Paris. Yeah, Paris, can you mute now? Now,
Ta ló ń jẹ́ Richard?
Mr. Olukayode ti jábọ̀, mo kàn fẹ́ sọ kínní yìí so people will understand the imagine how Access account came about.
Help me to round it up.
So mo kàn fẹ́ sọ eléyìí so that people will understand how Access account came about.
Ìgbà táwọn èèyàn sọ pé báyìí, ó yá ní round it up.
All right.
Because the Access account is not belong to Joseph Aloba.
Àwọn èèyàn ní round it up, ó yá ní bàbá, ó ti mọ̀ pé àwọn èèyàn fẹ́ ọ̀fẹ́ gbóhùn bọ̀bọ̀ yẹn.
Justice public ló ní Access account yẹn. And I would give you precedence of how the Access account came about. That time, Baba Mohbad wà ní Bukky Jesse gbé Baba Mohbad lọ sí orí òkè pé kó lọ máa pray.
Friday ojú ti dé bí.
So for us to open the Access account, we tell Mr.
Friday tó bá ti débi tí ò bá ti ní contribution, Yẹmí ìyá àdébí yà máa dá ẹ padà sí room two o.
Muyiwa to tell Baba to go to Lagos. I don't know, maybe Gracie followed him in Lagos and all that, to open the Access account.
Kí ló ṣe ẹ́ náà? Ṣọ́rọ̀ Yẹmí ló ń sọ bíbá yìí ni.
Unfortunately, wọ́n ní wọ́n lè gba four signatory to that account.
Friday, ọ̀rọ̀ Yẹmí kọ́ ló ń sọ náà.
That is only two people can be a signatory to the account. Of course, Baba Mohbad will be number one automatically because he's the father of Mohbad.
Ọ̀rọ̀ Yẹmí kọ́ ló ń sọ náà, ṣó ti gbọ́? Má bínú, patient ní, ṣùgbọ́n
All right? Because we thought we are all blinded.
lísì kò sọ̀rọ̀ Yẹmí náà sọ.
We made him to be
Yẹmí gan wà bí tó ti ń sọ̀rọ̀, ṣó ti gbọ́?
straight up to be automatically to be a signatory to the account.
Patient ní jọ.
So we said, okay, you, Mr. Muyiwa, since they said it's only two people can have a signature to the account, automatically, because you are the power of attorney and you are going to be the one speaking on behalf of our Aloba, and because you are knowledgeable, you know how to do
Ṣé ẹnu
Àwọn èèyàn gan ti kọ́ síbẹ̀ pé kí láti ẹ̀.
when we want to demand, the public want to demand for the statement of account, they want to ask questions regarding to the Access account, you will be able to talk on his behalf.
What's that?
So automatically, Mr.
Let Richard say what he
Muyiwa,
Wẹ̀rẹ̀ tó kúkú wà bẹ́ẹ̀ ni kò ní nǹkan ṣe.
eh?
has to in comment section.
Ó kàn wọ́n bí ọwọ́ wọ́n tún wá ní ìyàwó yìí náà ló tún máa tọ́kọ̀.
Ta ló ń jẹ́ Richard? Who is Richard?
Kí ni problem bọ̀bọ̀ yìí?
Uncle Lati, ẹni tí mo sọ fún yín yẹn ni, but kò send request.
So, Mr. Olukayode, are you understanding? Are you getting, sir, the emergence of that Access account?
I'm getting you clearly.
It's not for Baba Mohbad.
Bossman, bossman, ẹ jọ sọ, ẹni yẹn
Clearly. I'm getting you.
Bọ́sùmá ó ní kó dákẹ́.
ò send request.
I'm getting you clearly.
Richard yẹn, òun ló sọ pé òun ní nǹkan tó ń fẹ́ sọ, but kò send
Bossman.
Ẹ já bọ́sùmá bọ́lẹ̀ jáde.
request, so let's leave him.
All right. So now, Baba Mohbad have to go to Lagos.
Which platform?
So although that day, Mr.
Màá block ẹ o, Yomi, àbí kí lorúkọ ẹni tó wà bẹ́ẹ̀?
Muyiwa yarí pé no, he do not want to be included.
Which your platform?
He doesn't want his name to be included.
I am not Friday, any more comment from you, màá mute ẹ.
That he doesn't want to deal with public money. We told him, we stood on the ground that you must be part of it because Baba cannot operate that account, because when the public want to ask questions, we need instant action.
Èyí náà sọ fún ẹ 3K.
When the public want to ask a question regarding to the money in the GoFund, in the Access accounts. That was why we imposed and we told him. You can see, people are asking for evidence and all that. Ram Whisper was there, Comic Mose was there, Gurexi was there, and there are about four extra people. This thing Owoshoju, Barrister Odumosu, and the legal team, they know about this.
Ẹni president mi.
So, and I know that they have their own fact and documentation on this thing that I'm talking about. And I'm challenging anyone that wants to say, including Gurexi, kó wá sọ pé irọ́ ni boss man pa. So, Mr. Muyiwa agreed to be part of the signatory. But Mr.
All right.
Muyiwa ó ṣòjòrò fún gbogbo wa. We did not find, we did not ever, we never knew pé Mr. Muyiwa did not put his name as a signatory to that. He lied.
All right. Hold on, boss man. Let me check my fan. Bó ṣe rí, ṣe fẹ́ sọ̀rọ̀ ni. I know you are there for being long.
Bẹ́ẹ̀ni sir, ẹ kú iṣẹ́. Yes sir, Mr.
Oh yes,
Olórí ẹbí, ẹ kú àtàárọ̀. Yeah, I think nǹkan tí gbogbo nǹkan tá àwọn èèyàn ti ń sọ, mo kí everybody.
Ẹni máa wà mo ní ìdí mo ní sí.
Yes. So what I think is that, Shemo, there is a mistake láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bí Mr. Olúkáyọ̀dé ti ṣe sọ. Tó bá yẹ pé a ní ìjọba tó dání, àwọn náà lọ exhume Mohbad based on our own cry.
Pa mom ní sẹ́.
Àwọn ni àbá ti cry fún so that kán lè fún wa ní public prosecutor. Tó bá pé wọ́n fún wa ní gbogbo funds tá à ń raise, tá bá tiẹ̀ máa raise ẹ̀, á mọ bá ṣe máa go through ẹ̀, ara wa balẹ̀. It was because nǹkan tó ń ṣe fún wa, they exhumed the body of Mohbad and we were thinking pé, ah, irú eléyìí ò ṣẹlẹ̀ rí, and we believe in the Lagos State government as at that time wípé they are ready to take action. And for that we put emotion and sentiment làwọn èèyàn fi lọ raise fund without allowing them wípé, okay o, step tẹ take yìí, afẹ́kẹ́ see it through. Now ìgbà tó tún wá raise GoFundMe pé káwọn èèyàn máa dáwó, to me, and I think Mr. Olukayode mentioned it some days back wípé family Mohbad wouldn't have come in, especially Baba Mohbad, and this is my own opinion too, because ibi tí ẹ bá fẹ́ kí proper auditing wà, number one, kì í ṣe owó Baba Mohbad. This is not to relegate him, àwọn èèyàn ṣì ń support wọn personally, but on the justice for Mohbad, I think that is where we went wrong. And ìwúdà pé ńgbà tí Bossman ṣàlàyé at one point ńgbà kan wípé initially Mr. Muyiwa kò fẹ́ be part of it, and even at that, ìgbà tí wọ́n ní kàn jẹ́ signatory, number one, nǹkan tó rú èmi lójú ni pé how can a power of attorney kó wà ní thousands miles away a máa give order? It's not on ground. The same thing, Odumosu as the legal attorney fún justice for Mohbad is thousands miles away. How do we corroborate this? So tẹ bá wo méjèèjì yẹn, they are dicto facto sí gbogbo nǹkan tá à ń rí. Tó bá jẹ́ pé power of attorney ó wà ní Nàìjíríà, then tó bá jẹ́ pé àwọn tó jẹ́ signatory wọ́n ju ẹyọ kan lọ, bẹ́ẹ̀ ṣe sọ, expectation ni pé Mr. Muyiwa àti bàbá ni signatory to the account. Unfortunately, it was only Baba Mohbad, and I don't think any bank can resent that you have an account and you want. What if tó bá yẹ pé à ń ṣe business tó jẹ́ pé partnership ni, tó bá máa jáde, téèyàn mẹ́rin bá ṣe business, tó bá ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin àwọn fẹ́ be signatory, bank will not object to it. Àwọn náà kó lọ sí bank, so bank kan ló máa dictate ẹni tó máa jẹ́ signatory. So that area alone to me is an eye opener that ibi tí wọ́n ti get it wrong nìyẹn from the get go, because tó bá jẹ́ pé bàbá Mohbad ò sí ńbẹ̀, dandan bá jẹ́ pé wọ́n come out láti jẹ́ ká mọ̀ pé okay, àwọn méjì ní signatory, until gbàtẹ́mi gbọ́ pé Arífá sọ pé owó tán fóun, òun àti Mr. Muyiwa làwọn jọ sọ̀rọ̀. Unfortunately, ọ̀dọ̀ bàbá ni owó ti wá. So ìyẹn lásán is a pointer, but let's assume pé gbogbo eléyìí ti ṣẹlẹ̀, the way forward is what we are seeking now. And I think Baba Mohbad also should learn a lesson. The same thing náà ni pé wọ́n gba, mò ń gbọ́ tó yẹn bóyá Bukky Jesse or from platform kan pé 90% of the job tán gbà tán fi gba legal team, ọwọ́ Mr. Odumosu ló wà. It was only 10%, which is the DNA. To me, that is totally wrong. What are the terms and conditions tí bí Mr. Olúkáyọ̀dé ṣe sọ láàárọ̀ yìí? We don't know it, we don't have it. This is public fund, and tán bá fẹ́ lò ó, ó yẹ kó máa jẹ́ kí a wà aware wípé okay o, n tó ń lọ yìí, terms and conditions lélẹ́yìí. Of course, kì í ṣe pé gbogbo wa náà la máa ní access láti sign ọ̀ pé kínní, but àwọn tí wọ́n dáwó, Wọ́n láti wà privy to what is going on.
Táwọn mistake yẹn ti wáyé nì.
And I will suggest going forward, if we have volunteer lawyers tó jẹ́ pé wọ́n
Kí lẹ wí?
Mo wà ní other phone, orí other phone mi mo wà, mo àti ìwọ̀n mú dání lóhùn.
máa dìde when actions need to be taken, kọ́ máa jẹ́ kí àwọn volunteer lawyers yìí kọ́ guide wọn
Ẹ mute eléyìí, ẹ mute main account yìí.
Ẹ
Ẹ mute.
so that they will know the implication of things.
mi ò
We all have accounting exercise in our
Okay, òun lẹ fi ń play.
bẹ́ẹ̀ ni.
various families.
Òun lẹ fi ń play, okay.
And láwọn families tó jẹ́ pé wọ́n ṣe nǹkan tó jẹ́ pé wọ́n ṣe wọ́n tó bá fẹ́ ṣe nǹkan bíi pé property, their estate, tó máa ní àwọn family.
Eléyìí kan ní ṣe máa fi.